Aláròye máa wí o.
Nítorí ẹ̀sùn wíwakùsà lọ́nà àìtọ́, àfúrásì mẹ́sàn-án há sákòlò EFCC ńìlọrin. Akóló àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílé wa, Economic and Financial Crimes Commission, ẹ̀ka tìlú Ìlọrin ní àwọn afurasí mẹ́sàn-án kan, Wàlíù Abidoye, Abubakar Hawa, Abdulrauf Hakeem, Sabiu Usman, Saliu Godwin, Dauda Mohammed àti Ọlámilẹ́kan Aremu wà báyìí. Ẹ̀sùn tó fi kàn wọ́n ni pé wọ́n wakùsà lọ́nà àìtọ́ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Bákan náà ni wọ́n tún fẹ̀sùn kan Faleti Waheed àti Noah Ọlámilẹ́kan pé wọ́n fẹ́ẹ́ fún àwọn òṣìṣẹ́ àjọ náà kan ní rìbá kí wọ́n lè tú wọn sílẹ̀ lẹ́yìn tọ́wọ́ ti tẹ̀ wọ́n tán. Aláròye gbọ́ pé àwọn afurasí méjèèjì ni wọ́n kó 1,200,000 náírà, ₦1.2 million, fún àwọn òṣìṣẹ́ àjọ náà gẹ́gẹ́ bíi owó kọ́bẹ̀ kí wọ́n lè tú ọkọ̀ tìrẹ́là tí wọ́n fi ń kó àwọn ẹrù òfin ọ̀hún sílẹ̀ láyọ̀ àti àlàáfíà, ṣùgbọ́n tí ẹ̀kọ́ kò padà sójú mímu fún wọn nítorí àwọn yẹn kò gba owó ọ̀hún lọ́wọ́ wọn ní EFCC bá tì wọ́n mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí agbẹnusọ àjọ náà nípìnlẹ̀ Kwara, Ọ̀gbẹ́ni Délé Oyèwálé ṣe wí, ó ní lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2024 yìí lọ́wọ́ tẹ àwọn afurasí náà nílùú Ògbómọ̀ṣọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, táwọn sì rí àwọn ọkọ̀ tìrẹ́là tí wọ́n fi ń kó ẹrù òfin ọ̀hún lọ tó tó bíi márùn-ún tí àwọn sì gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn. Ó tẹ̀síwájú pé ìwádìí fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn afurasí náà kò gba ìwé àṣẹ lọ́dọ̀ àwọn aláṣẹ. Bákan náà ni wọn kò san owó tó yẹ fún ìjọba àpapọ̀ gẹ́gẹ́ bí òfin ṣe là á kalẹ̀. Àjọ náà ní àwọn yóò fojú àwọn afurasí yìí balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí gbogbo ìwádìí bá parí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.